You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show. You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
A kí gbogbo wa pátápátá ìpè àkúbójú ọjọ́ ṣe rí níbikíbi tí ẹ bá ti ń wò mí, níbikíbi tí ẹ bá ti darapọ̀ mọ́ mi. Èmi àbúrò yín, ọmọ yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show. Ayé ọpẹ́ yọ, ayé ọpẹ́ ayọ̀ fún gbogbo wa ní agbára ní ọwọ́ Ọlọ́run. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀yin ẹ̀gbọ́n, mo kí ẹ̀yin àbúrò ìpè àkúbójú ọjọ́ ṣe rí, àkú déédéé àkókò tí ẹ bá wo ètò yìí. Èwo la tún mú wá fún wa ní ọjọ́ títí òní wípé ká jọ ṣe àgbéyẹ̀wò ẹ̀ gẹ́gẹ́ bí àṣejọ máa ń ṣe lórí nǹkan tó ń lọ lọ́wọ́ náà ni o. Àní bá kú ní agbára ní ọwọ́ Ọlọ́run. Bó àṣírí ńlá òun ni eléyìí, àṣírí kàǹkà, àṣírí kàbìtì fún àwọn ọlọ́gbọ́n, fún àwọn tó ní làákàyè, fún àwọn tán kì í ṣe amukun mẹ́kọ̀ọ́, tí àwọn tí wọn kì í ṣe wípé ọpọlọ wọn òun ló wà ní abẹ́ ẹsẹ̀ wọn o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n àti àbúrò, ẹ ṣe cup of tea kẹ́ fìdílé lẹ̀. Àwọn ọlọ́gbọ́n, àwọn onílàkàyè la fẹ́ jẹ́ kán gbé ọ̀rọ̀ yìí, kán gbé yẹ̀wò, torí pé kí ni àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn tó ń mọnú, tó ń mọ ẹ̀yìn, tó ń kàwé, tó yẹ, tó yàn, tó yanjú, tó yè koro, tó ń dúró ní ojú kan náà, tó ń ṣe do as I say, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, tí tó jẹ́ pé làákàyè wọn ó ń ṣiṣẹ́ tó lọ. Ẹ mọ̀ pé irú àwọn kan tó jẹ́ pé tẹ bá rí làákàyè, wọ́n máa rò pé bóyá àwọn smart ni, wọn ò dẹ̀ smart kankan, but wọ́n lè smart fún àwọn kan tó bá jẹ́ pé ọpọlọ wọn ó dọ̀bálẹ̀ ni. Ẹ get nǹkan tí mò ń sọ ń sìn. But ẹ̀yin onílàákàyè, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá wa fi làákàyè, ẹ bá wa fi ojú làákàyè, ẹ bá wa fi wò ó, ẹ wá bá wa fi etí làákàyè, ẹ bá wa fi sílẹ̀. Ṣé ẹ rí àwọn kan tó láwọn ti gba lẹ́tà, àwọn kan tó láwọn ti gba ilẹ̀ Yorùbá fún wa, àwọn kan tí wọ́n kàn feel wípé àwọn kàn lè bọ́ síta, omi tó ti wà ńlẹ̀ káwọn wá rú gbogbo ẹ̀, káwọn da ojú ẹ̀ rú? Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ̀yin náà máa rí wípé àwọn nǹkan tá a fẹ́ gbọ́ yìí, ó ṣe kókó, ṣe pàtàkì pé ká forward ẹ̀, especially fún àwọn tó sì wà ní, tó ní ìgbàgbọ́ wípé àná ti gbà fún wa sẹ́ẹ̀. Àní ó kù kí àwọn ìjọba àgbáyé gan kán wá arrest àwọn ọlọ́pàá tó fi ọwọ́ kan ọlọ́pàá ọmọlẹ̀ Yorùbá tó wọṣọ ọlọ́pàá Yorùbá tó tún wá embarrass wọn. Onílàkàyè òun ni ètò yìí, òun ló ń bá wí. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ màmá wa tí ó ń pe àwọn ọ̀jọ̀gbọ́n jáde, tó wá fi ọ̀rọ̀ jómítóró ọ̀rọ̀ ṣèwádìí ọ̀rọ̀ lẹ́nu wọn wípé báwo lẹ́yìn náà ṣe rí sí, ṣé bóyá yẹ kó rí leléyìí tàbí bẹ́ẹ̀ kọ́, kó má lọ jẹ́ pé àwa gangan la láṣejù. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, àbúrò mi, tẹ́tẹ́ pé à ó jẹ́ ó ti tó, ẹ jẹ́ ká jáwọ́ nínú ọ̀rọ̀ yìí. À kò hun àwa náà, a ní nǹkan tá a bá fojú ọwọ́ ṣe kọ́lọ́hún tó láyé tó lọ́run kó má jẹ́ ká fẹ̀yìn ọwọ́, kó má jẹ́ ká fi dànù. Wọ́n ní ìgbà míì wà, sùúrù ó máa ń tún nǹkan ṣe, ìgbà míì dẹ̀ wà, ìgbà míì máa tún wá wà, sùúrù ó máa ń ba nǹkan jẹ́ pátápátá ni. Ṣe rí lọ́wọ́lọ́wọ́ tí a wà yìí, lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, ẹ má jẹ́ kó sú wa, ẹ má jẹ́ kó rẹ̀ wá, ayé sọ̀rọ̀ sókè òun la wà. Ẹ dúpẹ́ tún ti wá sún wa pẹ̀lú àwọn ọmọ èèyàn, ó ti wá sún wa dé ara ògiri. Nǹkan tó ń bẹ lóko ló ń gẹ́, ẹ kíní kan tó ń bẹ lóko, kan tó wà nínú oko ló ń gẹ́, ojú oko ló ń gẹ́ wọ́n. Nǹkan tó wà lẹ́yìn ọ̀fà ó ju èje lọ, ẹ jẹ́ kí n lo ìyẹn. Torí nǹkan tó wà ńlẹ̀ àti nǹkan tó ń bọ̀, plan, map tí ẹni yìí tó ti yà sílẹ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀ sókè o. Ẹ jẹ́ ká ṣe kí ni? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ sókè. Tá a bá sọ̀rọ̀ sókè, Ọlọ́run má jẹ́ kí nǹkan bàjẹ́ ju báyìí lọ. Mò ń tẹnu mọ́ wípé ìrìn àjò 2 years ọmọbìnrin kó má sọ di 20 years mọ́ wa lọ́wọ́. Bọ́dà mi àti sísà mi, èyí tá a fẹ́ gbéyẹ̀wò lọ́jọ́ títí òní yìí, ẹ bá wa fi comment sílẹ̀ bó bá ṣe yé ẹ̀yin sí. Ẹ dẹ̀ má gbàgbé láti like ètò yìí. Ẹ torí ti Ọlọ́run, Ọlọ́run á gbàdúrà wa, Ọlọ́run ò ní fi wá sílẹ̀, kò ní já wa nìkan. Ayé ọpẹ́ yọ o, ó yọ lọ́dọ̀ tèmi, ó tún yọ lọ́dọ̀ tẹ̀yin náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Bóyá máa yọ lórí ọmọ, lórí ọkọ, lórí aya náà nìyẹn, àti gbogbo ìdáwọ́lé wa pátápátá Àyè ọpẹ́ ayọ̀ fún wa. Ẹ jẹ́ ká lọ wo amóhùnmáwòrán, ká lọ wo fídíò náà, ká gbọ́ interview tí ìyá wa tó ṣe pẹ̀lú àwọn bàbá lálùbáríkà now.
Ní New York wa yìí and African Union Southern Africa Regional Office. So àwọn nǹkan bíi diplomatic relations, nǹkan wọ̀nyẹn kò ń ṣe nǹkan tí ó jẹ́ tó ṣàgbáyín, kò ń ṣe nǹkan tí ẹ ò mọ̀ nípa. Ẹ dákun, lẹ́nu ọjọ́ 3 ní ọmọ Yorùbá kan, torí ọmọ Yorùbá náà ní gbogbo wa, ní arábìnrin kan tó ní òun ti gba ìwé lọ́wọ́ United Nations pé àwọn ọmọ wa, àwọn youth wa, wọ́n lè lọ máa kanlẹ̀kùn ọ́fíìsì pé ẹ yá, ẹ bọ́ta, ẹ bọ́ta, ẹ bọ́ta, àbí kán máa yọ flag ti Nàìjíríà, kán máa fi tiwa sí, pé tó bá ti béèrè pé ta ló rán yín, nígbà tí àwọn ọmọ ẹ̀yìn Jésù tán fẹ́ lọ mú kẹ́tẹ́kẹ́tẹ́ tán ní, tán bá ti béèrè lọ́wọ́ yín pé ta ló rán yín, Olúwa ní í fi ṣe. Pé tán bá ti rán yín, United Nations ló rán wa, tán ní ká wá gba nǹkan tó jẹ́ tiwa, Yorùbá ni wá o, a sì fẹ́ gba ilẹ̀ bàbá wa. Ẹ jọ̀ọ́ sà, nínú experience yìí, torí mo ṣe ń wò yín báyìí, ó kéré ó pọ̀, ẹ ti máa súnmọ́ 70 years pẹ̀lú àwọn iye ọdún tẹ́lẹ̀ lò ní àwọn diplomatic areas yẹn tó dẹ̀ ní í ṣe pẹ̀lú United Nations. Ẹ dákun, bó náà ti ń gbarú ìwé yẹn? Torí èmi náà tiẹ̀ lọ sí rí abẹ pé kémi náà tiẹ̀ rí kan gbà ń bẹ̀, wọ́n ní ibo, wọ́n ní wọ́n fún mi. Ẹ dákun, bó náà ṣe ń gbà á?
No, that is absolutely impossible. This UN, they make declarations, resolutions, and decisions. And all these are done by member states. Kó tó di pé ẹ gbé ọ̀rọ̀ country kan sí orí draft resolution, kó tó di pé wọ́n approve rẹ̀, ìjà ti lọ rẹpẹtẹ, because a lot of countries will not agree to support the breakup of a member state. So kò possible. And then Secretary General is just a figurehead there. Nǹkan tí member state bá ní kí Secretary General ṣe, òun ló máa ṣe. He cannot do anything. Tẹ́ bá ń wo Secretary General tó bá jókòó sí Security Council, he sits down there and then the member states ask the president. So it is not easy for somebody to say, "I have got a declaration, I have gotten this." Nbo náà ti debate here? Where is the draft declaration?
Lẹ́yìnkùlé wọn ni sà.
Resolution tí wọ́n approve? Our countries.
Wọ́n ṣe barbecue lẹ́yìnkùlé wọn.
Yeah, that is not possible. Don't let me use another word to describe it. Can't just throw it out of the wind. That cannot happen. Member states are really very reluctant to take any action to lead to the breakdown or disintegration of a member state because wọ́n máa fear pé in the future wọ́n máa vote against wọn.
Àwọn tàwọn náà.
Yes. So they are always cautious.
What goes around comes around.
Looks like a club there. So agitation tí ẹ̀ ń tà ń sọ yìí, it's difficult for the UN to agree. Torí mo rántí ìgbà tí mo wà ń bẹ̀, nígbà tí Abacha, nígbà tó pa Ken Saro-Wiwa, kán tó lè get the resolution síta, they were killing the resolution several times because once resolution is out, it will be repeated year in, year out to actually punish that nation for doing that kind of thing. So it is not easy to get a resolution on the self-determination. Mo ṣe sọ pé the path tí Yorùbá nation ń follow, if they can do it very well, they can do it very well in terms of a negotiated end. Czechoslovakia did that recently, Czech and Slovak. One day, one print up, break away. I studied there. This is a country just 14 million. Wọ́n negotiate the asset, wọ́n dẹ̀ ṣe gbogbo ẹ̀.
Láàárín ara wọn.
Yes, láàárín ara wọn.
Kì í ṣe United Nations ló force wọn.
No. So if we can do that peacefully, that would be great. Mo ṣe sọ pé as for now, let us work with a Yoruba man. Let us see him, keep him at arm's length, work with him, don't antagonize him, so that When the time comes, we can ask, look, we have not been antagonizing your government. We are now, it is time, the situation warrants that members, any faction that wants to go, you should allow that faction to go To the, yeah.
their own way. Ẹ ṣé sir.
Yeah.
Thank you.
Adúpẹ́ o, adúpẹ́ sá o, ẹ ṣé gan.
Ẹ jọ̀ọ́ sà, mo tún fẹ́ gbé question yẹn wá sọ́dọ̀ bàbá àgbẹ̀dẹ, ẹ̀yin mafia, ẹ má bínú o, pardon my usage of that word o. Ẹ dákun, pé ọ̀nà míì tún wà tó jẹ́ pé bóyá tí n bá ṣe barbecue lẹ́yìn ilé mi, tí n bá pe secretary general pé kó bá mi mú ìwé pé mo ti gba Yorùbá Nation, bóyá torí àwọn yẹn báyìí wọ́n bá má ti ṣe ọbẹ̀ lọ́lọ́run ó bá gúnyán ni wọ́n bá jókòó máa jẹ, bóyá tí n bá pe secretary general náà kó wá bá wa jẹ ńbẹ̀, ǹjẹ́ ó lè gbé ìwé yẹn lé mi lọ́wọ́ tí màá fi sọ pé àti ń lọ nìyẹn wà dẹ̀ ti gbá àti gbá?
But ẹ jẹ́ kó correct your impression kan, mi ò kì í ṣe mafia.
Ẹ má bínú sà, ẹ má bínú, ẹ má bínú sà.
Mi ò ṣe mafia, mafia kẹ.
Mo ti ráwọ́ sà, ẹ má bínú.
Okay. Apology accepted. Now, ẹ lè kọ bínú sí àwọn ọmọ yo, àwọn tí wọ́n fún ní kinní yẹn pé kọ́ máa lọ ṣe ní káàkiri bẹ́ẹ̀ yẹn. Ìtara pé wọ́n jẹ́ Yorùbá, wọ́n lè gbẹgbẹ Yorùbá Nation, ìtara ni. And wọ́n ti fọkàn tán tẹ́ ẹni tí tó rán wọn yẹn ti tẹ́rìfà sí yẹn, wọ́n ti fọkàn tán pé bóyá òótọ́ ló sọ. Ẹni pé àwọn bíi méjì kan, bíi mẹ́ta tí wọ́n mú níbi ní tèkó, because simultaneously àwọn kan wà lẹ́kọ̀ọ́ lọ́ lọ sí Ọ̀yọ́ bẹ́yẹn. So àwọn tó ń mú sọ pé wọ́n sọ pé kámẹ́rà òfurufú kan òní ní United Nations fi ń wò wọ́n káàkiri, wọ́n monitor pé wọ́n save kámẹ́rà òfurufú, pé kámẹ́rà kan náà ti plan síbẹ̀. So bẹ́ẹ̀ pé kan lọ. So ìtara pé kán gba Yorùbá Nation yẹn ní. So but nísìnyí wọ́n ti kó sí abẹ́ páńpẹ́, wọ́n mọ̀ pé ẹni tẹ́ ń sọ yẹn pé ó kàn ń kàjọ wọn ni, ó kàn ń deceive wọn ni. Kò
Ṣé pé ẹni yẹn ò gba ìwé kankan lẹ̀ ń sọ yìí, àbí toró jẹ́, àbí duplicate ló fún wọn ni?
Ok, ẹ jẹ́ ẹ lè believe pé torí ẹni tẹ́ ń sọ yẹn, ní last year, bàbá wa Banji Akíntóyè, bàbá wa Professor Adéníran àti bàbá wa Oseni, wọ́n lè testify sí àwọn tí mo dárúkọ yìí. Àbágbá kí ni last year, àbágbá kí ni last year, but torí ẹni tẹ́ ẹ sọ yẹn, ẹni tẹ́ ẹ sọ yẹn tó hijack yẹn ni àwọn tí kìíní, àwọn tó máa ń tí wọ́n tó máa ń ṣe lọ pé wọ́n fẹ́ fà sẹ́yìn, because so that ẹni yẹn sọ pé àwọn ló gba kìíní yẹn. Bàbá wa Banji Akíntóyè àbá gba kìíní yẹn last year lóòótọ́, àti bàbá wa Adéníran àti bàbá wa Òsínì, àwọn mẹ́ta tí mo dárúkọ yẹn, wọ́n lè testify sí. But torí pé ẹni tí ẹ dárúkọ yẹn ó wà ìjà kìíní yẹn ni àwọn tí wọ́n help wọn náà ti fà sẹ́yìn pé ok, ká máa wo iṣẹ́ tó bá ṣe.
Ó ti fẹ́ di nuisance pé àwọn ò ní dá sí.
Ẹ̀hẹ́n, bó ṣe rí nìyẹn, bó ṣe rí nìyẹn.
Alright, bàbá mẹ́tò, ó dàbí pé ní question fún àwọn àlejò wa.
I don't think I have anything.
Okay.
Ṣe rí ibi, I don't know.
All right.
Nǹkan tí ẹ ṣe rí, gẹ́gẹ́ bí ẹ ṣe sọ yẹn, àwọn bàbá Ọlá Adénà àmì bàbá Ọmọ́tà wọn ti clear pé ìwé gbígbà yẹn kò possible, so definitely irọ́ ni. Ẹ̀yin náà dẹ̀ tún á sọ ẹ lo the word kàjò, yes, but kí wàá ní tó ní tó fi jẹ́ pé àwọn èèyàn wá ń tẹ̀lé sheepishly or stupidly or idiotly, tán ronú pé irọ́ mà ní gbogbo kinní wọ̀nyí? Kí lẹ rò pé ó lead into that? What does he have tó ń fún wọn tó fi jẹ́ pé ó ní bó ṣe rí?
Ẹ jẹ́ kí n classify kìíní kan o. Àwọn tí mo dárúkọ yẹn pé bàbá wa Banji Akíntóyè yẹn àti bàbá wa Adéníran àti bàbá wa Òsínì yẹn, Òsínì, in fact, tó bá go deeper, ẹgbẹ́ mo fi kíní ẹ̀ confidential yẹn, àbá gba kíní yẹn lóòótọ́, kíní yẹn àbá gbà lóòótọ́, àbá gba kíní yẹn lóòótọ́, kíní yẹn ó ti wà ní about 99.9% achievable. But mo tún sọ torí pé ẹni yẹn ajá kíní yẹn, dagboru, ẹ ṣe mà, dagboru náà ṣe kíní bẹ́yẹn. So àdèdí bó ṣe dagbo kíní yẹn rú, àdèdí bó ṣe dagbo kíní yẹn rú, ó kàn ń dísìvọ̀n kiri, ń dísìvọ̀n kiri bẹ́yẹn tí màá sọ jù yẹn lọ. Last year yẹn, bàbá wa Akíntóyè àbágbá kíní yẹn,
Ok, kí lẹ rò?
Bàbá sọ pé a máa rí gbà ní December. Bàbá mọ nǹkan tí wọ́n ń sọ ńgbà yẹn, but wọ́n ò mọ extent ibi tí Dagboru yìí tó ti da nǹkan rú dé nígbà yẹn. Ah, ó dàbí èmi náà mọ̀ ní abala kan ń bẹ̀, nǹkan mọ gbogbo ẹ̀ nítorí ẹ fi orúkọ mi sínú ìwé yẹn, so kò kí ń jẹ́ kí n mọ gbogbo ohun tó rí.
No, èmi kọ́ èmi kọ́ draft ìwé tẹ̀lé yìí.
Ok, nínú òfin náà, nínú in your opinion, ìgbà táwọn bàbá withdraw, táwọn withhold kínní yẹn, kí ni ìgbà táwọn dẹ̀ rí pé
Yóò àwọn bàbá kọ́ ló withdraw, àwọn nations tí wọ́n fẹ́.
Àwọn nations yẹn, ok, ìgbà táwọn nations yẹn withdraw, kí lẹ́rù á?
Wọ́n put it on hold, wọ́n put it on hold, yeah.
Ǹjọ́ wá possible kan padà revive ẹ̀ nísìnyí tán ti rí pé
On hold, má revive.
Torí àìjákà yẹn àti rí pé nsìn kò sọ́nà ń bẹ̀, so possible kan wá kan reinstate nǹkan withhold yẹn for now or not?
Ẹ sà, kí ní sọ yẹn, ọ̀rọ̀ ńlá ni màá fi sí pé ká ó wà classified. Ẹ jà sọ bẹ́ẹ̀ yẹn, bẹ́ẹ̀ ni, yeah, ẹ ṣe.
Ok, ẹ ṣe.
Ẹ ṣé. We are going now straight to fuel subsidy, like I said.
Now, ẹ jẹ́ ká dúró báyìí.
And I'm going to start with you, Dr. Abioye.
Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin olólùfẹ́ wa.
The fuel subsidy has been removed as we speak.
Ti gbọ́ interview wọn yìí.
Is that beneficial? Is that
Mo mọ̀ pé ó possible kẹ́ ti gbọ́ interview yìí, but irú eléyìí báyìí ń sìn, brother mi àti sister mi, kò tiẹ̀ ní pọ̀ rárá rárá, so that ó máa easy fún gbogbo wa láti lè máa share kákàkiri. Àwọn tí ó ń wà ní tó ń súnmọ́ nǹkan yìí, tó ń mọ nǹkan yìí, Táwọn ń pariwo, "Ah, ìjọba gbogbo àgbáyé ti mọ̀ o." Àwọn eléyìí mọ deep deep deeper nínú báwo ni UN, báwo náà ṣe ń operate, because Dúpẹ́ ń sọ fún wa wípé àwọn ìjọba àpapọ̀, báwo ni ìjọba àpapọ̀ àgbáyé ṣe fẹ́ fún ẹ ní lẹ́tà? Because kò ń ṣe nǹkan tó easy. Kí lẹ ṣì meeting mélòó ló yìí bá wọn ṣe? Ìwọ gangan fúnra rẹ, according to information tá a gbọ́, ò ń jókòó sínú ilé bọ̀, ó ní èèyàn kan tí wọ́n bá ti kọ lẹ́tà, ìwọ ó máa send ẹ̀ sí onítọ̀hún yẹn, máa print ẹ̀ jáde. Òun ló máa ní ẹ mú lọ sọ́dọ̀ àwọn eléyìí, mú lọ sọ́dọ̀ àwọn ìlú báyìí, mú lọ drop ẹ̀ sọ́dọ̀ àwọn ìlú báyìí. Ó kàn wá wípé ó kàn jókòó sílé, ó bá wọn lọ sí conference, wípé ó bá jọba àgbàgbọ́, ó bá wọn lọ ṣe meeting àti ẹ̀rí fídíò yẹn. Ah, ẹ̀yin ghost tẹ̀ ń tẹ̀lé woman yìí gangan, ẹ̀yin gangan lẹ̀ ń ba nǹkan yìí jẹ́, ẹ̀yin gangan lẹ̀ ń kí láyà, ẹ̀yin gangan lẹ̀ ń tì lẹ́yìn. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, just common sense, common sense, bí UN, àjọba bóyá máa fún yín ní lẹ́tà wípé, because nǹkan tó lè fa wàhálà ni wípé òkè ìlú yín ti dá dúró o, ẹ kàn sọ fún ìjọba Buhari ni o, just like that. Ẹ ti ẹ̀ tún wá wo ìlú tó jẹ́ pé ìlú olè, ìlú tó jẹ́ pé ò ní bẹ̀rù Ọlọ́run bẹ̀, ìlú tó jẹ́ pé àṣetánì ló ń bá wọn sùn, ló ń bá wọn jí, ìlú tó jẹ́ pé oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Brother mi àti sister mi, èèyàn kan wá jáde, ó wá lóun ti gbà á, ó gbà á, èèó Yorùbá more than 60 million ọ̀hún gbé ní news kankan ò gbé, ìròyìn kankan ò sọ̀rọ̀ lé lórí yàtọ̀ sí platform. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Wọ́n ti gbà á o, ìjìnlẹ̀ ò tí ì dé ńgbà yẹn. Wọ́n ti gbà á, wọ́n ti reclaim, wọ́n ti occupy níbi tá a wá wà tí gbogbo ẹ̀ tó ti wá fún gbogbo ẹ. Gbọ́ nǹkan tó ń sọ ń bẹ̀ yẹn wípé ọ̀hún withdraw ẹ̀bọ̀n ó hold ẹ̀. Ẹni tó bá gbọ́ ní ìgbà yẹn lọ́hùn, nígbà tí Onítìrí tó darapọ̀ pẹ̀lú wa, wípé èèyàn kan náà tó wà nínú ilé tó wá ń sọ wípé àwọn èèyàn lẹ́tà ń wà. Ìgbà yẹn lónítìrí ń sọ pé òun fẹ́ dá dúró, tí bàbá bá rí nǹkan lọ́wọ́ òun mà nǹkan tó fà á ń gbà yẹn náà nìyẹn. Bò ìgbà tó ń rí wípé òkè nǹkan tó Onítìrí tún lòun gbé wá yìí, Dúpẹ́ Onítìrí, nǹkan tó lòun gbé wá yìí, ó possible kó tún yá ju tiwa lọ.
Ẹ tiẹ̀ jẹ́ ká gbọ́ nǹkan tó fẹ́ ṣe, ẹ jẹ́ ká wọ̀nà bí tóun máa gbé gbà. Bóyá nǹkan títí wa ìgàn, bóyá ó lè gba bíi some oṣù tàbó lè gbọ́dún kan. Ẹni tó lóun ikọ̀ tó tún sọ pé lóun ti fi wọ́n òun yìí, ẹ jẹ́ ká gbá, ẹ jẹ́ ká fọwọ́ gbà, ká gbá. Ṣé bí nǹkan tí bàbá ṣe, bá mi wá dúpẹ́ ọmọ mi, ẹ bá mi wá dúpẹ́ ọmọ mi, tóun wá ti wá sọ̀rọ̀ àìdí wípé big madam, kò sẹ́ni tó máa rí mi, kò sẹ́ni tó máa mú mi, kò sẹ́ni tó lè fọwọ́ kàn mí, kò sẹ́ni tó lè ṣe kinní kan, angel ni mí. Ẹ wo ibi tó gbé wa dé, ẹ wo ibi tó gbé wa dé. Alẹ́ yìí onílàákàyè ni mo fẹ́ kẹ́ digest nǹkan yìí. Woman yìí ò ní nǹkan kan lọ́wọ́, a lè sọ ju bẹ́ẹ̀ lọ, kò ní nǹkan kan lọ́wọ́. Ẹ̀yin DSS àti ń pè yín o, à ń sọ fún yín tí wọ́n ti fẹ́ rán àwọn ẹlòmíì jáde síta. Chief Sunday Igboho Òòṣà kò lọ́wọ́ nínú ẹ̀, bàbá wa Akíntóyè kò lọ́wọ́ nínú ẹ̀. Àwọn youth, a dúpẹ́ lọ́wọ́ yín wípé Ọlọ́run ti gbà yín nínú oko ẹrú Dúpẹ́ Onítìrí. Gbogbo àwọn youth tó jẹ́ pé anywhere tó bá ti ń ṣe program, by individual program, bóyá program àwọn Yorùbá World Media, bọ́ máa ṣépè, máa bú gbogbo ẹ ti lọ lẹ́yìn tí a máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ó wùn wá, ó wùn wá pé ká gbà á, ká gbà á lẹ́sẹ̀kẹsẹ̀, kémi àti yín ká jọ wà nínú ẹni tá a máa ròyìn wípé àwa náà jagun àjẹsẹ́gun. Ẹni tí ò bá bógun lọ, òun ló máa ń ròyìn yẹn. Báwo lórí èèyàn ṣe máa wá burú títí tó kàn fẹ́ ṣe wàhálà lásán, kàn fẹ́ máa pariwo lásán, fẹ́ máa náwó lásán, wàá wá rí bí ẹni tó fẹ́ dé, tó fẹ́ wá sọ pé òun fẹ́ yọ wá, ò ní gbáwọ́ tì, ṣáà gbáwọ́ tì í. Bọ̀gbà tá a rí wípé kòròfo irọ́ ló gbé wá, kárí ni kán mọ̀ òun àti ibi tó ti lọ gbowó àwọn tó ń ran wá, òun la ṣe sá sẹ́yìn, àìtẹ̀ àlèrò kúrò. Òun ló sẹ́pọ̀n fi kún wá òun kiri ń sìn, àló ti gbé nǹkan míì jáde káwọn èèyàn tún lè máa ní à ó rò pé bí ayé ìgbà yẹn ni wípé à obìnrin ó ṣe kinní kan. Wò ó, táwọn èèyàn bá mú ẹ gan sìn, wọ́n máa kó búlòbù ẹ lórí bàjẹ́bàjẹ́, tó máa nà ẹ ṣe léṣe gan. Táwọn èèyàn bá mú ẹ wọn, ìwọ gan ò tiẹ̀ ní lè, ò ní lè dán wò, ò ní lè rìn ní pé o fẹ́ rìn sìn wípé ẹ o kàn fẹ́ máa lọ láì má sí bodyguard bíi mẹ́rin, bíi mẹ́fà. Mo ti sọ fún ẹ pé at the end of the day ẹ, ó máa fi nǹkan máa bójú ni, kò ń ṣe irú cap tèmi lò yìí ò náà. Wàá máa wọ aṣọ bí àwọn ẹlẹ́hà, bí ẹlẹ́hà gbòó bó ṣe múra, bóyá máa máa rìn ní ẹ. But at the end of the day gan, àwọn èèyàn tún lè lọ ká ẹ pẹ̀lú stature tó níyẹn, tán ti mọ̀ wípé ṣé òun kọ́ ló lọ lo nǹkan báyìí. Nǹkan tó ì máa padà ṣẹlẹ̀ sínú ọ̀rọ̀ ẹ nìyẹn. Ó kó máa gbénú ilé tán lọ́ tọ́jú ẹ sí yẹn. Ṣùgbọ́n ti ká ẹ ń sìn wípé o lọ ń jáde, o kò tiẹ̀ wá ní lọ ṣerun, ẹni kó wá máa gbé, kó wá máa ṣe home kinní náà, wọ́n á máa ṣe fún ẹ ń sìn. Ẹni tí tó bá fẹ́ máa ṣe, wàá máa ṣe nínú ilé. Ibi tó bá yá àwọn ọmọ Yorùbá délé, àwọn ọmọ Yorùbá náà dẹ̀rẹ̀, àwọn náà ní lajú sílẹ̀, a máa máa pariwo ni. Àsìkò sọ̀rọ̀ sókè òun la wà yìí. Kódà gan pàápàá gan, Dúpẹ́ gan ló là mí lóhùn. Èmi ọmọ jẹ́jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, èmi ọmọ kébè kan wá báyìí, wọ́n wá fomi sí mi lẹ́nu, mi ò lè swallow ẹ̀ tán. Àfìgbà tó dé, tí pẹ̀lú nǹkan tí Dúpẹ́ ṣe yìí, tó bá lò lè sọ̀rọ̀, ẹ́ Ọlọ́run má jà bẹ̀rẹ̀ orí burúkú. Wọ́n ní o bá ń gbọ́ gbégbègbè, máa jẹ́ kí wọ́n wá gbé sẹ́yìn kùlé. Eléyìí á gbé ìdọ̀tí, wàhálà, ìdààmú, Ọlọ́run má jẹ́ kó wá gbé sẹ́yìn kùlé wa. Ju pé kí gbogbo wa ká kàn máa pariwo. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run o, ẹni tó wá yọ̀ fún yín ò ní gbé yín lọ́mọ lọ o, ẹ nígbà lẹ́tà àbànújẹ́ o. Lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, ẹ jẹ́ ká yìí máa sọ̀rọ̀ sókè. Ẹ má jẹ́ ká wí ẹ wọ́n wá àsìkò tá a wà yìí ó ní ìdí ẹ̀. Àwọn ìjọba Nàìjíríà gan, ìjọba tó ṣẹ̀ṣẹ̀ wà ń bẹ̀ ń sìn gan, wọ́n ní ìdí ẹ̀ kán má bàa kẹran mérò, especially àwọn èèyàn wa tán wà nílé, àwọn home media tán wà nílé náà, wọ́n ní ìdí ẹ̀ torí gbogbo nǹkan tẹ̀ ń rí yìí, proof ni o lọ́jọ́ iwájú. Ẹ jọ̀ọ́, ẹ torí tọlọ́run, mo bẹ̀ yín ni. Tẹ́yìn náà bá mọ ẹni ọ̀nà àbáyọ tá a lè gbà, ẹ bá wa fi comment sílẹ̀ ní comment section. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, a bẹ̀ yín ni. Kí lẹ rò wípé a lè ṣe? Ìgbésẹ̀ wo lẹ rò wípé a lè gbé lórí ọ̀rọ̀ Dúpẹ́ Onítìrí kó fi wá sílẹ̀? Ṣé ká lọ ṣe jingle ni o? Ká máa play ẹ̀ ní gbogbo ìgbà o lórí program o, wípé a lọ́wọ́ sí o, òun ló ṣe báyìí, òun lè ṣe báyìí o. Ìyẹn ẹ mọ̀ pé mo ti máa ń sọ fún yín láti bíi 3 weeks ago, more than that, gbọ́n pé ẹ má worry pẹ̀lú nǹkan tá à ń sọ yìí. Ẹ ṣáà rí i pé sọ̀rọ̀sọ̀rọ̀ la wa, àwọn kọ́ la gbé pẹ́ẹ̀nì sọ́wọ́, àwa kọ́ ni àwọn olóòtú tó ń darí ètò.
Àwa kan ló fẹ́ rán travel lọ, ṣe understand? But káwa kàn mójútó wípé ṣó ń ṣe nǹkan tàbọ̀ ń ṣe nǹkan, ṣó ń ṣe lórí òtítọ́ tàbọ̀ ń ṣe lórí òtítọ́, ṣó ń parọ́ níta, ìyẹn ní tọ̀rọ̀ títí wa. Bí ìgbà tó jẹ́ pé ó gbé nǹkan tá a mọ̀ ọ́ jẹ dé, tó bá tiẹ̀ jẹ́ pé mi tí mi ò lè sọ̀rọ̀ púpọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ gan tó ti wá sọ mí di ẹni tó ń sọ̀rọ̀ báyìí sìn. Bí ìgbà tó jẹ́ pé ó gbé nǹkan tá a mọ̀ ọ́ jẹ dé, iṣẹ́ tá a gbà, ó gbé dé fún wa ni láti lè máa broadcast ẹ̀ ní ojoojúmọ́, ní ìṣẹ́jú ní ìṣẹ́jú. Ẹ̀yin ìyá wa àti bàbá wa, kí lẹ rò? Kí ni opinion tiyín tẹ rò pa lè ṣe lórí ọ̀rọ̀ woman yìí? Ṣé kán lọ gbé sí ọ̀dọ̀ bàbá ti jáde, bàbá ti sọ, but still yet ọmọbìnrin yìí kò fi wá lọ́rùn sílẹ̀. Ọ̀nà owó lẹ rò wípé a lè gbà? Ẹ bá wa fi comment sílẹ̀. Opinion titi yín, ẹ bá wa type ẹ̀ síbẹ̀ yìí pé àwọn nǹkan wo lẹ̀yin rò wípé a lè ṣe o. Tàbí ká write ọ́fíìsì DSS ni, tàbí kí lẹ fẹ́ ká, kí lẹ rò ná? A máa ń pé gbọ́n ni, ẹ má jẹ́ ká pé gọ̀, ẹ má jẹ́ ká jọ ká sùn sá ká kọrí síbì kan náà. Ẹ jẹ́ ká ṣe exercise brain wa lórí ọ̀rọ̀ yìí. Ẹ má jẹ́ tó bá dẹ̀ jẹ́ pé ẹ ní anything tó wá sí yín lọ́kàn, tẹ́rí wípé ẹ fẹ́ gbé sórí afẹ́fẹ́, ẹ pè nọ́mbà mi, ẹ studio number, ẹ pè studio number mi. Ẹ jẹ́ kí n pe nọ́mbà yẹn fún yín. Tí bá rí nọ́mbà yẹn sìn, màá pe nọ́mbà yẹn in case of in case tó bá jẹ́ pé tiẹ̀ ní àwọn tí wọ́n jẹ́ fans mi, wọ́n mọ nọ́mbà mi, but àwọn tó bá jẹ́ wípé bóyá ní ìgbà àkọ́kọ́ tẹ kọ́kọ́ máa darapọ̀ mọ́ ètò wa yìí ni, ẹ jẹ́ kí n pe nọ́mbà yẹn fún yín. WhatsApp only, +44 740 715542. Tó bá dẹ̀ jẹ́ àwọn DSS náà ni, tẹ bá fẹ́ more information, nọ́mbà tẹ máa pè nìyẹn lórí ọ̀rọ̀ Dúpẹ́ Onítìrí àti Black Goat, Black Lion kan wà l'Amẹ́ríkà àti tó lóun lè Queen B àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ kí n tún nọ́mbà yẹn pè fún yín. WhatsApp only ni, +44 7440 715542. Tẹ bá ti pè, èmi ni màá gbé ọ nífẹ̀ẹ́ lómi ìṣe mi. Torí ẹ bóyá ẹ̀yin tẹ bá fẹ́ fún wa ní ìmọ̀ràn tí ẹ dẹ̀ fẹ́ kọ sórí comment section, ẹ lè pe nọ́mbà yẹn. Ṣó ti yé yín? Tó bá dẹ̀ jẹ́ pé ẹ ní ìmọ̀ràn náà tẹ fẹ́ pass wípé òkè bóyá káwọn bàbá kán gbégbèsè báyìí báyìí, ọ̀kí fi ṣe Sunday Igboho kán gbégbèsè báyìí báyìí, bàbá listener ni bàbá ò bàbá máa tó bá jẹ́ níyì ni mo pe bàbá pé bàbá wọ́n máa listen, wọ́n máa gbọ́, wọ́n máa wí pé nǹkan tó dẹ̀ sọ yìí, kí ni ká ṣe sí, bóyá ká tún pèèyàn méjì mọ́ra wa ká tiẹ̀ jọ gbé yẹ̀wò. That is bàbá. Nǹkan tó yẹn máa ń sọ ni pé ẹ̀ tó máa gbélé ìsọdọ̀ bàbá, wọ́n máa bàbá because bàbá listener ni. Tó bá jẹ́ pé àwọn boys bíi 40 something, 50 something ló ń gbé síbẹ̀ yẹn, nǹkan lè ti dàrú ju báyìí lọ. Bọ̀ bàbá dúró lórí pé àgbà máa ń gbà ní òun la rán ìṣe jẹ́ bàbá wa títí dè ní ilé ni. Ẹ wo gbogbo nǹkan tán yìí ṣe fún wa, ìgbà tí Dúpẹ́ ṣe fún wa, ẹ wo ìgbà tí bàbá bọ́ síta, ó ní ọmọ wa náà sì ní ẹ̀. Àná ọmọ Yorùbá òun ni ò fẹ́ bá wa ṣe, òun ló ti ń kọ orúkọ wa sílẹ̀, òun àti kí ló ń porúkọ ẹ̀, Àjàkáyé, ìyá kan báyìí tó ń pè lájàkáyé. Àwọn ló ń kọ orúkọ wa sílẹ̀ wípé à orúkọ yín ti wà ńlẹ̀, nǹkan tá a máa ṣe fún yín tá a bá ti gba Yorùbá Nation, ojú yín máa já, ojú yín máa rí nǹkan tá ṣé mo àwọn ló ti ń lérí. Bọ̀ bàbá yìí ń sọ pé ọmọ wa nìyẹn, Dúpẹ́ ní sùúrù, kí ló ṣẹlẹ̀, báwo ló ṣe ń ṣe báyìí? Torí ẹ̀ bàbá mi àti ìyá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, tó bá jẹ́ pé ẹ ní nǹkan kan nínú lọ́kàn tẹ́ rò wípé bóyá ó yẹ kí bàbá gbọ́, tàbí ó yẹ kí Sunday Igboho gbọ́, tàbí ó yẹ káwa náà gbọ́ ká ṣàgbéyẹ̀wò ẹ̀, tàbí ìgbésẹ̀ tá a lè gbé lórí ọ̀rọ̀ yìí, ẹ wò ó, ẹ má tiẹ̀, ẹ má wò pẹ́ méjì kó tó di pé ẹ máa pe nọ́mbà mi, kẹ́ jẹ́ ká jọ sọ̀rọ̀ yẹn. Èyí tó bá ṣeé ṣe ń bẹ̀, tá a bá gbára wa bá ká láti ṣe, àṣé tí ò bá tá bá dẹ̀ mọ̀ pé a lè ṣe é, ọ̀hún mú yàn sí brọ́dà mi àti sísà mi. Òun lẹ ti gbọ́ yẹn lẹ́nu àwọn ọ̀jọ̀gbọ́n wípé kò síbi tán ti ń fún èèyàn ní irú ìwé bẹ́ẹ̀ o. Tó bá jẹ́ pé wọ́n fún èèyàn ní irú ìwé bẹ́ẹ̀ yẹn ni, àwọn eléyìí máa fọwọ́ sọ̀yà pé why not? Wọ́n fún ìlú báyìí báyìí náà, why títí wá máa wá jẹ́ kínní? Wọ́n tún fún ìlú báyìí báyìí náà, wọ́n tún fún ìlú báyìí báyìí náà. Bọ̀ hàn, irú ẹ̀ ò ṣẹlẹ̀ rí, tírú ẹ̀ ò dẹ̀ ní ṣẹlẹ̀.
Torí UN ò ní lọ́wọ́ sí wípé káwọn wá lórúkọ wípé àwọn làwọn ń fún yín ní lẹ́tà tẹ́ fi lọ dàlúrú yín tẹ́ fi. Tó bá yẹ pé ẹ̀yin lẹ bọ́ta lẹ bẹ̀rẹ̀ sí ní para yín sìn, another thing. But àwọn làwọn fún yín ní lẹ́tà, ó máa níbi tán bá dé, ó máa níbi tán jọ sọ́dẹ̀, pépà máa gbé. Ẹ má jẹ́ ká wà nínú ìdè tí Nàìjíríà tí Brit kò tó fi wá sí, ó sì wà ń bẹ̀. Ẹ tún wá wèé tí Dúpẹ́ tó tún wá kó wá sí. Bọ́dà mi àti sísà mi, gẹ́gẹ́ bí mo ṣe promise wípé mi ò ní fẹ́ jẹ́ kí fídíò yìí kó gùn rárá, so that ẹ máa lè help, ẹ máa lè ràn wá lọ́wọ́ láti lè share lọ sínú àwọn group, láti lè share lọ sí ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ àti ẹbí wípé àwọn èèyàn sọ̀rọ̀ sókè wípé àní irọ́ lọmọbìnrin yìí ń pa. Ẹ̀rí oríṣiríṣi òun la mú wá wípé irọ́ ni gbogbo nǹkan tó ń gbé sílẹ̀, irọ́ ló ń pa. Dúpẹ́ oní òun ló pera ẹ̀ bẹ́ẹ̀ o, àmọ́ bóyá orúkọ míì ló ń jẹ́ o. Ó bọ̀ ó lóun Dúpẹ́ Onítìrí aya late Abíọ́lá, ó lóun opó Abíọ́lá, nǹkan tó sọ nìyẹn, orúkọ tó pera ẹ̀ nìyẹn. Tó ti yé yín sìn? Brother mi àti sister mi, ẹ bá wa share ètò, kẹ́dẹ̀ fi comment yín sílẹ̀ ńbẹ̀. Ẹ bá mi like ètò yìí, mo fẹ́ kẹ́ tó wò ó tán, ẹ máa tẹ like, ẹ tẹ like lọ́wọ́ òkè yẹn. Ẹ jẹ́ kí n mọ̀ wípé òkè. Tó bá lè jẹ́ pé ẹ ní comment, tó bá jẹ́ yes yes náà lẹ type ẹ̀ náà síbẹ̀, ó ti yé mi. Tó bá lè jẹ́ no no náà ni, ó ti yé mi, mo ti mọ nǹkan tẹ́ ẹ mean. Torí ẹ, Ọlọ́run á ṣe dáadáa fún wa, Ọlọ́run á gbàdúrà wa, Ọlọ́run ò ní dojú ọ̀rọ̀ wa rú. Ìrìn àjò yìí lágbára Ọlọ́run á máa gúnlẹ̀ ayọ̀ ni. Àsọ̀kalẹ̀ àǹfààní ẹ̀ tán ṣe máa ń kí olóyún, òun lọ̀rọ̀ wa máa jẹ́ lágbára Ọlọ́run. Gbogbo àwọn tán wá tán làwọn fẹ́ wá da òkúta iyẹ̀pẹ̀ sínú gàrí wa. Ó rò bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ ṣe nìbọn, Ọlọ́run ò ní fún wọn ṣe lágbára Ọlọ́run. Bó wá jẹ́ ti rí àpẹẹrẹ náà pé Ọlọ́run ò ní fún wọn ṣe. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n àti àbúrò, èmi ni tiyín, ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show. Ààyè ọpẹ́ yọ lọ́dọ̀ títí yín náà. Ààyè ọpẹ́ máa yọ fún wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Àní ju ẹni tó ń wá, àní rìn ìrìn àjò àlọ́ òde, gbogbo òkè ìṣòro wa, Ọlọ́run tó láyé tó lọ́run á bá wa sọ di pẹ̀tẹ́lẹ̀. Ayé ọpẹ́ ayọ̀ lórí wa, lórí ọkọ, lórí ọmọ, lórí ẹbí, lórí ara, lórí gbogbo àwọn olólùfẹ́ wa náà pátápátá láyé ọpẹ́ máa fi yọ. Ẹ jẹ́ kí a mú ètò wa sópin ní wákàtí yìí. Ẹ ṣé gan-an ni. God bless you. One love. Bye for now.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.